Manuela Rọ́pò ẹlẹ́bà yellow red rose ever smiling tiwa Sẹ́ríkì Ìyálájẹ tí gbogbo Ẹ̀gbá ti jáde sọ̀rọ̀ o látàrí ohun awuyewuye eléyìí tí àwọn blogger blogger ń gbé káàkiri pẹ̀lú ohun tí ó ṣẹlẹ̀ níbi òde ayẹyẹ ìwúyè eléyìí tí ó ṣe pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀ àti mọ̀lẹ́bí rẹ̀ o. Kí ni ohun tí Emmanuela sọ? Ẹ sì wá gbọ́ ohun tí wọ́n ló tún kan bá mi Wàsíù Àyìndé nínú ọ̀rọ̀ eléyìí tí ó sọ o. Ó mọ̀ wá lágbára o, àfàìmọ̀ kí Mercy Aigbe mọ̀ di ìyálé o látàrí ohun èyí tí Alhaji gangan fẹnu ara rẹ̀ sọ lánàá o, bí ó ṣe lóun lọ́ọ́ fẹ́ ìyàwó mi lé Mercy Aigbe. Ọ̀rọ̀ kì í síbẹ̀ gidigidi. Ẹ wá gbọ́ àlàyé ohun tí ó fà á tí Alhaji ìyẹn Adéòtí Kazeem fi lóun ó fẹ́ ìyàwó mìíràn lé Mercy Aigbe. Èyí ni ohun tí ó ṣẹlẹ̀. Ó ti jalè oúnjẹ rí o, èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o. Madam Sajẹ àwọn ni wọ́n ti ẹnu bọ máìkì tí wọ́n láwọn ti jalè oúnjẹ rí o. Kí nìdí tí wọ́n fi jalè oúnjẹ rí? Kí ni ohun tí ó ṣẹlẹ̀? Ibi ìfọ̀wọ́rọ̀ kan ni wọ́n ti sọ ọ̀rọ̀ eléyìí. Ẹ má ìkánjú lọ́bì kankan, ẹ farabalẹ̀ kí ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kájọ jẹ aládùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn tí a bá sì ti tẹ̀lé ìkànnì, ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ like, ẹ comment, kí ẹ sì fi ohun tí ẹ bá rí sí sí abala àríwísí. Ẹ máa bá wa ká lọ. Òṣèrébìnrin ilẹ̀ wa Fausat Balógun tí gbogbo àwọn ènìyàn àtàwọn olólùfẹ́ wọn pátápátá mọ̀ wọ́n sí Madam Sajẹ, ó ní wọ́n jáde sọ̀rọ̀ ó níbi ìfọ̀rọ̀wérọ̀ kan eléyìí tí wọ́n lọ ní àìpẹ́ yìí, tí wọ́n sì ń sọ àwọn nǹkan oríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan nípa àwọn tójú wọn ti rí nídìí iṣẹ́ tíátà o àti iṣẹ́ eré lápapọ̀. Ni wọ́n kọ́kọ́ tẹnu bọ̀rọ̀ o, tí wọ́n sì ń gba gbogbo àwọn ọmọ ayé ìsìn ìyẹn àwọn ọmọ Gen Z nímọ̀ràn o wípé kí wọ́n má ṣe kánjú rárá, ibi tẹ́ẹ̀dá òde o, ẹ̀dá òde bẹ́ẹ̀, wípé kí wọ́n má ṣe kánjú sí gbogbo ohun tí wọ́n bá ṣe, kí wọ́n ní sùúrù, kí wọ́n sì gbàgbọ́ nù sùúrù tí wọ́n ní, wípé dandan ni wọn yóò dé ibi tí wọn yóò dé o. Ohun tí ó wá fa ohun tí ó mú kí wọ́n sọ ọ̀rọ̀ eléyìí ni wípé wọ́n ní ṣe ni àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo wàhálà ìyà eléyìí tí àwọn jẹ nídìí iṣẹ́ tíátà òní báyìí ní àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń jọrọ rẹ̀ o, wípé àwọn ṣẹ̀ṣẹ̀ ń jọrọ gbogbo wàhálà ìyẹn ìṣẹ́ àti gbogbo agbára okun táwọn ti kó lórí fíìmù ṣe tíátà, wọn láwọn ṣẹ̀ṣẹ̀ ń jèrè rẹ̀ ní ìsinmi, wípé gbogbo àwọn tó jẹ́ ara àwọn tí àwọn jọ bẹ̀rẹ̀ iṣẹ́ papọ̀, kò sí kankan ni wọn tí ó jáde bọ́ síta tí ó láwọn ò jìyà rí o, wípé gbogbo àwọn pátápátá báyìí ó làwọn jìyà ń dìṣẹ́ tíátà. Wọ́n ní lótìtọ́ kìí ṣe gbogbo àwọn làwọn sì wàdí sí o. Wọ́n láwọn míì bẹ́ẹ̀ tó yẹ pé ńgbà tí ó dàárín kan wọ́n pa iṣẹ́ tíátà tì tó yẹ pé wọ́n lọ mú iṣẹ́ mìíràn lọ́kùnkúndùn tí wọ́n ń ṣe, ṣùgbọ́n àwọn sì tún lè ka bí àwọn bíi mọyì àwọn táwọn jọ bẹ̀rẹ̀ tó sì yẹ pé àwọn sì tún jọ wà nídìí iṣẹ́ tíátà lónìí. Ṣùgbọ́n níṣe ni wọ́n tẹnubọ̀ tí wọ́n ní ṣe ni ìyà jẹ àwọn gidigidi o, pé ìyà jẹ àwọn gidigidi. Òun ló fa ibi tí wọ́n ti mẹ́nu bà ọ̀rọ̀ wípé ṣe ni àwọn jalè oúnjẹ rí o, wípé ta ló láwọn ò jalè rí, àwọn jalè oúnjẹ rí nígbà tí ebi pa àwọn dé àyè kan. Wọ́n ní ṣé ti kí àwọn lọ sírìn àjò káwọn lọ ṣe eré fún àwọn ọmọ iléèwé ni tàbí kí àwọn lọ pàfọ́ọ̀mù níbì kan tó jẹ́ wípé ṣe ni àwọn kò ní pa kọ́bọ̀ tàbí náírà kankan báyìí lórí ibi táwọn bá ti lọ pàfọ́ọ̀mù o, wípé báwọn bá ṣe lọ báyìí làwọn tó ṣe bọ̀. Ohun tí ó wá bani lọ́kàn jẹ́ nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n sọ ni wípé gbogbo báwọn bá tún ṣe lọ tó tí kò sówó kankan táwọn pa bọ̀, kò ní sí owó táwọn ò fi padà láti ibi táwọn bá travel láti lọ pàfọ́ọ̀mù eré fún àwọn ọmọ iléèwé o, tàbí ibi tí wọ́n bá pè àwọn lọ, kò wá kú báwọn ṣe padà délé. Ni wọ́n tún mẹ́nu bà ìrírí wọn mìíràn pẹ̀lú bí àwọn ó ṣe lọ sí NTA nílọrin o, tí àwọn ò fẹ́ lọ ṣeré fún wọn náà níbẹ̀, tó jẹ́ pé báwọn bá ṣe ń débẹ̀ báyìí gbàrà báyìí òun lòjò bẹ̀rẹ̀, tójò bá sì ti lè bẹ̀rẹ̀ kò sí nǹkan kan táwọn ò lè rí ṣe, àti wípé ilé ò ní ṣe lọ nítorí wípé àwọn máa ń ṣátà mọ́tò ń gbà yẹn ni àwọn sì máa ń dira wọn báyìí sínú mọ́tò táwọn ó jọ kóra wọn papọ̀ sínú mọ́tò ni. Ní òṣèrébìnrin lẹ́wà ìyẹn Madam Sajẹ sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ntójú wọn ti rí o láyé ìdí iṣẹ́ tíátà pẹ̀lú àwọn ìyà tí wọ́n jẹ kó tó di pé Ọlọ́run padà gba gbogbo ògo, tó jẹ́ pé àwọn náà ti ń padà ń jẹ ọrọ̀ gbogbo iṣẹ́ àti wàhálà eléyìí tí wọ́n ṣe nídìí iṣẹ́ òṣèré. Bẹ́ẹ̀ náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn dúpẹ́ ibi tọ́lọ́run gbé àwọn dé lónìí o, tí wọ́n sì ń gba gbogbo àwọn ọ̀dọ́ pátápátá nímọ̀ràn wípé gbogbo iṣẹ́ téèyàn bá ń ṣe láyé kò sí téèyàn ò ní jìyà ń bẹ̀ o, ṣùgbọ́n ìfaradà báyìí òun ló já jù, wípé téèyàn bá lè ní ìfaradà èyí ó padà borí gbogbo wàhálà àti ògùn èèyàn pátápátá o. Ohun tí ó ṣàṣì kókó ni wípé kéèyàn nígbàgbọ́ nú Ọlọ́run. Téèyàn bá ti nígbàgbọ́ nú Ọlọ́run téèyàn ń sìn, kò sí ohun tí ó ṣòro báyìí fọ́lọ́run láti ṣe o. Ẹni wọ́n tó tẹ̀síwájú ní ọ̀rọ̀ wọn tí wọ́n ní kéèyàn má ṣe kánjú láyé yìí o. Wọ́n ní ọ̀rọ̀ kan táwọn máa ń tẹnu báyìí fún gbogbo àwọn ọ̀dọ́ ni pé kí wọ́n má ṣe kánjú rárá àti rárá, pé kí wọ́n dúró ti Ọlọ́run wọn o, wípé gbogbo nǹkan báyìí òun lọ́lọ́run lè ṣe.
Wọ́n ní tí wọ́n bá ní àwọn fẹ́ lọ sògùn, kò sóògùn kan báyìí tí èèyàn ṣe tí ò sunko, wípé báyìí ewé rẹ̀ ó padà sunko lọ́jọ́ kan náà ni. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ pọ́lọ́run ló bá gbé bí ṣe ń ṣe rẹ̀ dé, tí ó lóun ti tán láti ran ìrìn àjò ọmọ ènìyàn lọ́wọ́, kò sí tí èèyàn kankan ní lágbára láti dánwò nírú àsìkò bẹ́ẹ̀, torí Ọlọ́run ló ṣe tán láti gbógo fún irú ẹni bẹ́ẹ̀. Wọ́n ní tásìkò Ọlọ́run bá dé báyìí, yóò dàbí pé èèyàn sẹ́sọ owó, nítorí Ọlọ́run ní agbára láti bùkún fún èèyàn lọ́pọ̀lọpọ̀ ju bí ẹ̀dá gan ṣe ń retí lọ, wípé gbogbo téèyàn bá ń ṣe láyé ìkéyàn súnmọ́ Ọlọ́run. Báyìí sì ni òṣèrébìnrin lẹ́wà yìí ṣe parí ọ̀rọ̀ wọn níbi ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tí wọ́n ṣe ní òpin ọ̀sẹ̀ eléyìí tí àlùkọjá, tí ó ń já ìrìn lórí ayélujára pẹ̀lú bí wọ́n ṣe ní àwọn jalè oúnjẹ rí. Agbọ́nàbẹ̀ yẹn gangan làwọn èèyàn tiẹ̀ wá gbọ́ tí wọ́n fi ń wò pé àṣé pé màmá wa àgbà òṣèrébìnrin lẹ́wà Madam Sajẹ náà ti jí oúnjẹ jẹ rí látàrí ebi tí ó pa wọ́n nígbà tí wọ́n fi ń jìyà nídìí iṣẹ́ òṣèré. Àwa náà sì ń bá màmá wa Madam Sajẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tí Ọlọ́run gbé wọn dé lónìí olónìí o, tí Ọlọ́run ti bùkún wọn, tí ó sì ti jẹ́ kí wọ́n jẹ gbogbo èrè iṣẹ́ tí wọ́n ti ṣe. Àtúbọ̀ ń gbàdúrà ìpèsè ní Ọlọ́run yóò fún wọn ní ẹ̀mú gúngùn tí wọ́n fi lè jẹ gbogbo wàhálà wọn, tí ẹnikẹ́ni ò ní bá wọn jẹ ní làálàá wọn. Ẹ̀yin náà bá wọn ṣàmì àdúrà, kí ẹ sì kí màmá kú iṣẹ́ eléyìí tí wọ́n ń ṣe o, kí ẹ sì bá wa tún ṣàdúrà fún wọn. Gbogbo àwa tá a bá ti wo fíìmù Madam Sajẹ rí tí a sì máa ń gbádùn bí wọ́n ṣe máa ń kópa nínú eré, ẹ bá wa ṣàdúrà fún wọn pé kẹ́mi wọn ó gùn o, kí wọ́n pẹ́ láyé, kí wọ́n lè jẹ gbogbo làálàá wọn. Iná la sì rí tí ó ń jà rìn lórí ayélujára tí a ní ká mú wá sí tí gbọ́ ẹ̀yin náà. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi sí abala àríwísí yẹn, comment section. Lórí ọ̀rọ̀ Mercy Aigbe, ṣebí kọ́lọ́run mọ́ lè wá kó oúnjẹ ẹrú wa ni, àti pé òwe ó dé bólúgbọ́n ó mú mọ́ra, ó dé bárẹ̀sà ó mú mọ́ra, ó lòwe tí àwọn online lọ ń pa fún Mercy Aigbe báyìí o, látàrí ìgbésẹ̀ tuntun kan eléyìí tí ọkọ rẹ̀ yẹn Adéòtí Kazeem fẹ́ gbé lórí rẹ̀ pẹ̀lú bí òun ṣe fẹ́ fẹ́ ìyàwó mìíràn lé Mercy Aigbe lórí o. Tí ni ohun tí ó ṣẹlẹ̀ tí ọkọ rẹ̀ yẹn Adéòtí Kazeem ṣe fẹ́ fẹ́ ìyàwó mìíràn lé ìyàwó rẹ̀ Mercy Aigbe lórí o? Ó ṣẹlẹ̀ wípé ṣe ni àwọn méjèèjì jọ pawọ́pọ̀ tí wọ́n sì jọ gbé fíìmù kan jáde tí wọ́n àkọlé rẹ̀ ní Mariam o, tí wọ́n sì gbé sórí ìkànnì ti YouTube fún àwọn olólùfẹ́ wọn láti lè bá jẹ ìgbádùn eré ọ̀hún. Ṣùgbọ́n ṣe ni fíìmù ọ̀hún ò tà dáadáa o, ṣe ni àwọn èèyàn kò bá wọn wò tó bí wọ́n ṣe ń retí. Èyí ni ó mú kí ọkọ rẹ̀ Adéòtí Kazeem kó jáde wá sórí ayélujára o, tí ó sì ń fi ìbínú gidigidi sọ̀rọ̀ fún ìyàwó rẹ̀ yẹn Mercy Aigbe wípé áá, àwọn èèyàn rẹ̀ gan ò tiẹ̀ fẹ́ràn rẹ̀ rárá o, ò kàn pariwo pé o ní fans, oní fans, oní followers, oní gbogbo ẹ̀ ni, wípé ṣe bó o ní tó 11 million followers lórí gbogbo ìkànnì eléyìí tí o wà, Instagram, TikTok, Twitter àti gbogbo àwọn ètò tó ń lò, wípé báwo wá ni bó o ṣe ní 11 million followers tó, kó a má rí àwọn followers rẹ gan kó tiẹ̀ wo 500,000 tí wọ́n bọ̀ wo fíìmù rẹ lórí YouTube. Yìí ni ohun tí ó ń bí Adéòtí Kazeem nínú tí ó fi ní wípé òun fún di ọjọ́ Wednesday ọ̀sẹ̀ eléyìí tí a wà yìí o, pé tí àwọn olólùfẹ́ rẹ̀ tí ó jẹ́ 500,000 bá fi lè wo fíìmù rẹ̀ lórí ìkànnì ti YouTube tí ó pe àkọlé rẹ̀ ní Mariam, ó ní ṣe ni òun yóò fẹ́ ìyàwó mìíràn lé o. Ó ní láìsí tàbí ṣùgbọ́n kankan, òun fún díjọ́ Wednesday tí kò bá fi lè rí tó iye àwọn tó ń retí kí ó wá wo fíìmù ọ̀hún, ó ní ṣe ni òun yóò fẹ́ ìyàwó mìíràn lé tí ó sì di ìyálé. Látànà tí fọ́nrán eléyìí ti bọ́ sórí ayélujára báyìí, ó ní oríṣiríṣi awuyewuye ti ń lọ lórí ayélujára. Kódà ṣe ni àwọn kan tiẹ̀ ń fi òṣèrébìnrin lẹ́wà Mercy Aigbe yìí ṣe yẹ̀yẹ́ o, tí àwọn mìíràn sì ń kánú rẹ̀ wípé àá, èyí ò wá pọ̀ jù, irú ìdájọ́ wo wá ní ọkọ rẹ̀ Adéòtí Kazeem ṣe lórí ìyàwó rẹ̀ Mercy Aigbe yìí, wípé ṣe lòun ó fẹ́ ìyàwó mìíràn lé Mercy Aigbe lórí o. Ní àwọn online lọ sì ń pòwe fún Mercy Aigbe wípé ó dé gbólúgbọ́ ó mú mọ́ra, ó dé bá rẹ̀sà ó mú mọ́ra ni o, ó ti dé bá Mercy Aigbe náà báyìí, ó ti di dandan kóun náà mú mọ́ra. Ṣe ni wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tí wọ́n ní hàn ṣe bí òun náà ò kì í ṣe ìyàwó àkọ́kọ́ lọ́dẹ̀dẹ̀ Adéòtí Kazeem o, wípé ìyàwó ẹlẹ́ẹ̀kejì lòun náà, wípé tí ìyàwó kẹta náà bá wọlé, òun náà mú mọ́ra ní ṣé bóun náà lòun náà kọ́kọ́ lé ìyàwó kan kúrò nílé Adéòtí ńgbà tí sáà tiẹ̀ náà sì ti fẹ́ tán báyìí, o kò di dandan kóun náà ṣe kíni kó sẹ́ńpẹ́sẹ́gbẹ́ kan o. Àṣẹ ni àwọn kan tó ń kọrin lẹ́yà fún tí wọ́n ní kò wá tán bí, kò wá tán bí, ojú rẹ̀ ti já gbogbo fùrù kọ́kọ́ tá à ń sọ fún ọ lọ́dún náà lọ́hùn pé kó o má lọ sí ẹ̀sìn mìíràn, kó o dìrọ̀ mọ́ Christian rẹ jẹ́jẹ́ o, kó o wá ẹ̀kọ́ mìíràn tí ó jẹ́ ẹ̀sìn tí ò ń ṣe. Nísìnyí gbogbo bó o ṣe wá bọ́ sórí ẹ̀sìn míì, ó ní ọkọ tó ti tó di ẹ̀ bọ́ sórí ẹ̀sìn míì ti fẹ́ lé ọ kúrò lé báyìí, òun náà tó ti fẹ́ fẹ́ yàwó mìíràn. Bí àwọn kan sì ṣe ń sọ òkú ọ̀rọ̀ lu ọmọbìnrin yìí Ṣe ni àwọn mìíràn ń káàánú Mercy Aigbe tí wọ́n ní ìdájọ́ ìpọ̀ o, ẹ má worry o, á lọ bá yín wo fíìmù yín. Kódà á tún sọ fáwọn aráalé wa, gbogbo àwọn ará àdúgbò wa pé kí wọ́n lọ bá a wo fíìmù rẹ̀ o, Mariam, lórí ìkànnì rẹ̀ ti YouTube o, kí wọ́n dákun, kí wọ́n má jẹ́ kí Mercy Aigbe ó dìyálé o, kí wọ́n má jẹ́ kí ọkọ rẹ̀ kó fẹ́yàwó mìíràn lé lórí. Làwọn mìíràn ṣàdúrà fún wípé Ọlọ́run ò ní lé ọkú oúnjẹ ẹrù rẹ o, Ọlọ́run ò sì ní fi ọ́ fọ́ta láti yọ̀. Bó bá àwọn kan ṣe ń ṣàdúrà fún tí àwọn míì ń sọ òkòrọ̀ sí, ṣùgbọ́n ojú ọ̀tọ̀ òun ni àwọn míì fi ń wo ọ̀rọ̀ yìí o. Ṣe ni wọ́n ní content lásán báyìí òun ni àwọn tọkọtìyàwó ń ṣe o, wípé content lásán ni wọ́n kàn fẹ́ fi promote movie wọn Mariam torí káwọn èèyàn lè bá wò ó ni. Ṣùgbọ́n gbogbo bí àwọn kan ṣe ń pè content, bẹ́ẹ̀ làwọn míì fi ojú mìíràn wò wípé ẹ kàn ń wò pé ọ̀rọ̀ yìí jẹ́ content, ó jẹ́ content ni. Mùsùlùmí ni Adéòtí Kazeem o, ẹ̀sìn wọn sì fàyè gba kí wọ́n fẹ́ ìyàwó púpọ̀, wípé tó bá fẹ́ ìyàwó mìíràn kò sí ohun tí ẹnikẹ́ni fẹ́ ṣe sí i, pé ká má fojú content wò ó. Tiwa ni pé ká ṣáà ti gbàdúrà wípé kí Ọlọ́run jẹ́ kí fíìmù rẹ̀ kó tà, káwọn èèyàn sì bá wò ó, kó má bàa fẹ́ ìyàwó mìíràn lé Mercy Aigbe lórí. Mọ̀ bí ó jẹ́ content, bí ó jẹ́ content, Wednesday lárí tó fẹ́ dé tán yìí o, kí Ọlọ́run já àwọn èèyàn ti bá a wo fíìmù Mercy Aigbe kó tó di ọjọ́ Wednesday, kí ọkọ rẹ̀ Adéòtí Kazeem kó má bàa fẹ́ ìyàwó mìíràn lé lórí o. Èyí la sì rí tí ó ń jà rìn lórí ayélujára látàrí awuyewuye léyìí tí ó ń lọ lórí ayélujára pé ṣe ni Adéòtí Kazeem ti fẹ́ fẹ́ aya mìíràn lé Mercy Aigbe lórí o, tí Mercy Aigbe yóò sì dìyálé. Òun ni a rí tí ó ń lọ tí a sì ní kí á mú wá sí ti gbọ́ ẹ̀yin náà pé ẹ̀yin náà lè bá a gbọ́ bí ó ṣe ń ṣẹlẹ̀ gangan lórí ayélujára. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi sí abala àríwísí ìyẹn comment section. Lórí ọ̀rọ̀ Sẹ́ríkì Ìyálájẹ́ tí gbogbo Ẹ̀gbá pátápátá o, Emmanuel Arọ́pò ever smiling tiwantiwa, ṣe ni ó ti jáde wá sórí ìkànnì rẹ̀ tí Instagram láti wá sọ̀rọ̀ o. Kí ni ayaba mi tẹ́lẹ̀ rí sọ? Ṣe láyàbá mi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn rẹ̀ pátápátá o. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ládéládé, gbogbo àwọn lọ́balọ́ba, gbogbo àwọn níjòyè níjòyè eléyìí tí ó wá síbi ayẹyẹ ìwúyè eléyìí tí ó ṣe ní ọjọ́ Friday o, tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀, gbogbo àwọn mọ̀lẹ́bí rẹ̀ pátápátá bá a yọ̀ o, tí wọ́n sì wá fi ìjókòó yẹ̀ sí pẹ̀lú ayẹyẹ eléyìí tí ó ṣe. Ẹ wò ó, ṣe ní ọjọ́ Friday yẹn nẹgba gidigidi gan ni o. Ní àwọn ènìyàn jẹ tí wọ́n mu ṣe náà tún dì lọ́lé pẹ̀lú o, pẹ̀lú bí gbogbo nǹkan ṣe pọ̀ ní jàǹtìrẹrẹ níbi ayẹyẹ ìwúyè ayaba mi tẹ́lẹ̀ rí Manuela Rọ́pò ẹlẹ́bà yẹ́lò. Ẹ wò ó, ṣe ní Sẹ́ríkì Alájẹ gan ò tún gbẹ́yìn o. Tẹ́ ẹ bá rí adúrú ìmúra eléyìí tí Manuela gangan mú ní ọjọ́ Friday yẹn, yé bá pé nǹkan rárá yóò mọ tó bí ìmúra ọ̀nà mẹ́rin sí márùn-ún, tó sì jẹ́ pé gbogbo àwọn aṣọ òun ló jọjú tó mú un dùn ún wò, kódà sí ló tún rẹwà gidigidi débi wípé ní ẹwà rẹ̀ ń tàn yòdòyòdò tí ó jẹ́ wípé àfi bí ìtànná òrùn ni. Wọ́n ti wá wá sórí ìkànnì rẹ̀ lónìí o, tí ó sì ti dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó yẹ ẹ sí pátápátá. Bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ò lè wá náà, tó jẹ́ pé àtẹ̀jíṣẹ́ lásán náà fi ránṣẹ́ sí òun o. Ó lóun dúpẹ́ gbogbo àwọn tó fún òun náà lẹ́bùn àtàwọn tó fowó ránṣẹ́ sóhun. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó sì wà níkàlẹ̀ náà ní ọjọ́ Friday ọ̀hún, tó sì dàdúrà wípé gbogbo àwọn tó bá òun yọ̀ pátápátá báyìí lòun náà wà báyọ̀ láṣẹ Èdùmàrè. Ní gbogbo wọn pátápátá báyìí lòun mọ rírì wọn o, tí ò sì sí ọ̀kankan nínú wọn tí òun kò rí ipa kan àbí ẹ̀kejì eléyìí tí wọ́n kó níbi ayẹyẹ òun, wípé gbogbo ẹ̀ pátápátá lòun sì mọ rírì wọn, pé òun dúpẹ́ gidigidi gan lọ́wọ́ wọn o. Òun dúpẹ́ fún ìfọwọ́sowọ́pọ̀ àti ìfẹ́ eléyìí tí wọ́n fi hàn sí òun, pé òun dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn. Èyí ni ẹ̀mí ìmoore léyìí tí Sẹ́ríkì Ìyálájé ti gbogbo ẹ̀kọ́ pátápátá fi wá hàn gbogbo àwọn ènìyàn rẹ̀, àwọn olólùfẹ́ rẹ̀, àwọn ládéládé, àwọn lọ́balọ́ba àti àwọn oníjòyè níjòyè eléyìí tí ó wà níkàlẹ̀ níbi ayẹyẹ rẹ̀ eléyìí tí ó sì ní ọ̀sẹ̀ eléyìí tí a lò kọjá yìí, tí ó sì ń dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ohun èyí tí àwọn online lọ tún wá ń sọ ni wípé ṣe ni wọ́n ń bẹ Emmanuel Arọ́pò kó má bínú sí bá mi Wàsíù Àyìndé pẹ̀lú bí wọn ò ṣe yọjú ní ọjọ́ Friday síbi ẹyẹ ìwúyè rẹ̀ eléyìí tí wọ́n ṣe o. Wọ́n ní kí Emmanuela kó má bínú rárá àti rárá o, wípé ṣe bó mọ̀ wípé iṣẹ́ ajé ló sọmọ nù bí òkò, wípé iṣẹ́ ajé báyìí ló gbé bá mi re UK o, wípé orin eléyìí tí wọ́n sì lọ kọ níbi ayẹyẹ yìí tí wọ́n pè àwọn náà sí ní ìlú òkèèrè yẹn ní United Kingdom, ó ní ò jẹ́ kí bá mi Wàsíù Àyìndé ó lè yọjú síbi ayẹyẹ ìwúyè rẹ̀ ní ọjọ́ Friday o, wípé kó má bínú, bá mi ń bẹ ní UK ní ò jẹ́ kí wọ́n lè yọjú, wípé àwọn kúkú jẹ́rìí tí bá mi bá ń bẹ ńlé, ó di dandan káwọn náà yọjú síbi ayẹyẹ ìwúyè rẹ̀, tí ó sì jẹ́ pé kódà ó tún lè jẹ́ pé àwọn gan ni wọ́n ò kọrin tí wọ́n lùlù sáwọn èèyàn ń dì tí wọ́n sì mọ̀ mú jójó tí gbogbo Àgbo sì mọ dùn tí ó mọ rọ́ kẹ̀kẹ́ tí àwọn èèyàn mọ fòfáyọ̀, ṣùgbọ́n ṣe ni iṣẹ́ ajé gbé bá mi re UK o. Ìdí nìyí tí wọ́n fi lè yọjú wípé kó fọwọ́ wọ́nú, kó má bínú sí bá mi Wàsíù Àyìndé o. Àwọn bẹ̀bẹ̀ ilé iná. Èyí náà la sì rí tí ó ń já rìnrìn lórí ayélujára tí a ní ká mú wá sí etí gbọ́ ẹ̀yìn náà o lórí bí ó ṣe ń lọ pẹ̀lú ọ̀rọ̀ eléyìí tí Emmanuel Arọ́pò Ẹlẹ́bà Yẹ́lò wá sọ sórí ìkànnì rẹ̀ ti Instagram o, tí ó sì kí gbogbo àwọn ènìyàn tí ó ń dúpẹ́ gidigidi. Ohun tí ẹ̀yin náà bá sì rí sí, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí. Ẹ ṣé fún gbígbọ́ tí ẹ̀ ń gbọ́ wa. Ó dàbọ̀.